Òmìnira, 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 freedom. Òmìnira, òmìnira, òmìnira.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun káfàtà àti gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà pátápátá àti bí tí ètò ìkànnì ń dé gangan, Freedom Television ni o. Èyí náà máa jẹ́ pé ní òmìnira, ètò tó lárinrin, ètò tí ọmọdé lè rí tí ó kọ́gbọ́n ni o, ètò tí àgbàlagbà gan wò tó fi di ayé rẹ̀ mú, ètò tí tọkùnrin tóbìnrin ó wò tó fi mọ̀ pé bílẹ̀ àwọn ṣe lè tòrò rèé. Inú tẹlifíṣàn yìí láti rí ètò tí yẹn fi lè kọ́ ọmọ tó wọn fi lè soríire. Eléyìí gangan ni kẹ́ ẹ máa wò, Freedom Television tíá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ máa bá wa wò ní gbogbo orí social media pátápátá, YouTube, Facebook àti gbogbo bí tí ìkànnì tẹlifíṣàn yìí bá dé pátápátá ni o. Wàláì, gbogbo tẹ́ máa wò ìgbádùn ní 34 UHF ibẹ̀ láwà. Ọlọ́run gbọ́ nínú kébùkébù ọ̀gánu kété tẹlifíṣàn Freedom, òmìnira ní lóòótọ́.
Ó yá, ẹ wá wo Freedom TV. Òmìnira.